Ò kó àjọ. Ṣé bẹ́ẹ̀ wá níbí? Bẹ́ẹ̀ mà kọ́, bó o wá ni ẹ tẹ̀lé wa ká lọ. Ẹ kú dédé àkókò yìí, gbogbo alára wa. Ẹ tún jẹ́ àjọ tó ojú òpópó gígùn nípa kókó ọ̀rọ̀ fún tàkókò yìí pé àròyé ò kó àjọ. Àkọ́kọ́ ni pé àjọ jẹ́ ọ̀nà ìranra ẹni lọ́wọ́ nípa dídá owó jọ láàárín àwọn irúfẹ́ ènìyàn tí wọ́n ríra wọn gẹ́gẹ́ bí aláfojúsùn ohun pàtàkì kan láti borí rẹ̀ ní ti ètò ìṣúná nípa fífúnni láti ọ̀dọ̀ ẹnì kínní sí ẹnì kejì títí tí yóò fi dé ọ̀dọ̀ ẹni tó kẹ́yìn. Wọ́n á sì tún máa pe àjọ ní èésú. Wọ́n á sì tún máa pè ní èésú. Nígbà mìíràn ẹ̀wẹ̀, àjọ máa ń jẹ́ dídájọ láàárín àkójọpọ̀ àwọn ènìyàn láti àkókò kan sí àkókò míì, tólúkúlùkù ó sì kó ohun tó dá lópin àkókò náà. Fún àpẹẹrẹ, káyí pé àjọ olóṣù 10, wọ́n wá ń dá, wọ́n ti ń dá bóyá 50 50,000 ni wọ́n ń dá o. A ti mọ̀ pé ń gbóṣù kẹwàá bá parí, olúkúlùkù wọn kó 500 500. Àjọ olóṣù 2 a máa wà, àjọ olóṣù 6 a máa wà, àjọ ọlọ́dún kan a máa wà, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí wá ní àròyé? Sẹ́mọ̀ pé ohun tá à ń gbéyẹ̀wò ní kókó ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ wípé àròyé ò kó àjọ, àti ṣàlàyé àjọ. Àròyé ni ìráhùn tàbí asọ̀ dípò ìgbésẹ̀ tó yẹ fúnni láti gbé, pàápàá jùlọ tí ohun tó yẹ kẹ́ni ó ṣe ò bá sí ní ìkáwọ́ rẹ̀. Ibi ó yà á ti náwó àní nájú. Ẹ wá gbọ́, kíkó àjọ ni kí ẹni ó gba owó tó ti dá sínú àsùnwọ̀n tí àwọn ènìyàn bẹ́ẹ̀ ti fi sílẹ̀ láti dá àjọ tàbí èésú wọn sí, nígbà tí dídá àjọ jẹ́ dídá owó tàbí fífi owó pamọ́ sínú àsùnwọ̀n tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀. Wàyí, tá a bá wá ń sọ pé àròyé ò kó àjọ, kó tọ́nà ó. Ìdí ni pé àròyé lè kó àjọ o. Fún àpẹẹrẹ, bóyá àjọ onínọ́mbà tá a mọ̀ sí àdákóni, ṣùgbọ́n tí àjọ ṣẹ̀ṣẹ̀ dé, bóyá nọ́mbà kejì àbí nọ́mbà kẹta, ẹni àwa ń sọ̀rọ̀ rẹ̀ ó mú nọ́mbà keje, ìkẹjọ, ìkẹsàn, bóyá nọ́mbà tó gbẹ̀yìn nọ́mbà kẹwàá ló mú. Ẹ wá kíyèsí, ó nílò owó. Tó bá wá ṣe àròyé dáadáa, ó lè kó àjọ o. Bíi pé kó lọ rí alága ẹgbẹ́, kó lọ rákọ̀wé, ó lọ rí akápò láti ṣàlàyé ohun tó ń ṣe, wípé ìyàwó òun ni o, ó lóyún o, ó bímọ o, ó pọn báàgì o, ó relé ìwòsàn o, ọmọ òun ni o, wọ́n ti lé ilé ìwé o, ó fẹ́ ṣe ìdánwò àṣeparí, wọ́n ní bí ó bá ti sanwó kò ní jókòó fẹ́ kì sáàmù. Kọ́lọ́ má gbà fún Sátánì láti dà wá láàmú. Báròyé ìbá ti wá dé ìpele kan, fúnra yín lẹ́lọ́rẹ̀ẹ́ bẹ́ẹ̀ ni àjọ kan tẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ pé ẹ jọ jẹ́ àyànjú ti lágbájá ná, àmọ̀pọ̀ nílò rẹ̀, ṣùgbọ́n dákun sọ́ọ́rí tí lágbájá fẹ́ ṣe ọkàn pagàn, dákun torí Ọlọ́run jẹ́ àyànjú tirẹ̀ ná. Òun tì í náà yóò bá fọwọ́ wọ́nú. Àròyé kó àjọ àbí òkó àjọ? Ṣùgbọ́n ohun tí wọ́n ń sọ nìyí o, àròyé òkun àjọ, àròyé òkun àjọ, kì í ṣe àròyé òkun àjọ, àròyé òkun àjọ ni o. Èyí tó túmọ̀ sí pé àròyé kò dá àjọ. Fún àpẹẹrẹ, ó yẹ kéèyàn ó dájọ́, ó wá lọ rèé bá ẹni tí ó ṣe akápò tàbí akọ̀wé tí máa ń tíìkì rẹ̀ ń, ó ṣe ọ̀pọ̀lọpọ̀ àròyé tán, ó wá sọ pé jọ nítorí Ọlọ́run, ọmọ tó ń ṣẹlẹ̀, bá máàkì rẹ̀, bá máàkì rẹ̀ pé mo ti dá àjọ. Ẹ gbọ́, ǹjẹ́ yẹn ṣe é ṣe bí? Nígbà tí ẹ ṣe dìdìrìn kò ní máàkì rẹ̀ pó ti dà. Èrèdí nìyí tí wọ́n fi máa ń sọ pé àròyé òkun àjọ, kì í ṣe àròyé òkú àjọ o, àròyé òkun àjọ. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún ìfẹ́ tẹ́ ẹ ní sí mi àti fún àkókò yín tẹ́ ẹ fi ilẹ̀ láti wo fọ́nrán yìí. Yóò jọ dáa fún gbogbo wa o. Ẹ ràn wá lọ́wọ́ nípa títẹ̀lé wa lórí àwọn ìkànnì ayélujára ti Kàkàkí Ọ̀rọ̀ wọ̀nyí. Kẹ́ ẹ má sì gbàgbé láti subscribe sí YouTube channel wa. Ẹ bá wa ṣe àpínká fọ́nrán yìí, ẹ fi èrò ọkàn yín ṣọwọ́, kẹ́ ẹ sì nífẹ̀ẹ́ rẹ̀ pẹ̀lú. Èdè Yorùbá ò ní dàtẹ̀mẹ́rẹ́ o, ẹwà rẹ̀ kò ní wọmi, ògo rẹ̀ ò ní dìbàjẹ́, tiyín náà àwa máa dáa títí láé. Gbẹ̀ngà Ọláṣẹ̀yìndé lórúkọ mi, ọmọ bàbá onípẹ́pẹ́yẹ, Kàkàkí Ọ̀rọ̀.